Mo lọ sọ́gbà ẹ̀wọ̀n ni sà. Mo lọ ọdún 6.
Ọdún 6?
Bẹ́ẹ̀ ni sà.
Gbáko.
Bẹ́ẹ̀ ni sà. Ah, uncle, ah, prison ẹ̀ ṣe nǹkan rí o, wàláì. Ajá tíyàn ń sìn lé gan yóò bẹ́ẹ̀ lọ́hùn kó lọ prison, torí tí wàhálà prison bá dé báyìí, mo máa ń sọ pé kí ló dé tí mi gbàjẹ́ kí n tó kún òun ta. Mo ní owó lọ́wọ́ ní gbogbo ìgbà yẹn torí ọwọ́ mi jí, owó bàjẹ́ sábẹ́ kápẹ́ẹ̀tì báyìí ni. Mo gba owó yẹn lọ́wọ́ alájọ ni, mo ní mo fẹ́ ra lẹ̀. Lọ mo rí ọkọ, mo rí ìyàwó, mo rí ọmọ bí ọmọ ọdún 4, mo dẹ̀ rí pé ìyàwó lóyún sínú. Ìgbẹ́ yẹn ń gbọ̀n mí, mo ní jẹ́ n lọ yàgbẹ́ náà kí n dé. Mo lọ yàgbẹ́, mo dé. Wọ́n máa ń sọ pé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbè. Tèmi ò mọ̀ pé ọkọ ti lọ ṣiṣẹ́ mi sílùú Abẹ́òkúta bí. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́ ẹ pé sentences is life imprisonment, mo kàn dákú sínú kóló táwọn máa ń dúró sí yẹn. Mo kàn dákú síbẹ̀ ni. Ẹ ṣe mọ̀ pé torí pé life imprisonment náà fún mi. So wọ́n ti máa wá ń sọ wípé àwọn tán bá ti fún life imprisonment, àwọn ni wọ́n ní ẹ̀wọ̀n. Tẹ́ ẹ bá dénú prison, ọkùnrin ló pọ̀ jù. Tán bá pe lọ́kọ̀ọ̀pù ọkùnrin gbà mí báyìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìyá mi dẹ̀ ń wọ́ ọmọ kiri ń ta, inú ẹgbẹ́ wọn náà dẹ̀ máa wà. Wọ́n bá péyàn ń lọ pé ẹ wá sí tọ́, ìtọ́ wá bá ẹni yẹn tó ń dákun má bínú, ó gbéyàn dọ́gbẹ́ ẹ̀wọ̀n. Àbí èèyàn kan bá gbá ẹ létí tún kan tòsì sí i, torí pé onítọ̀hún ti ń rúkú ẹ̀ kiri, ó lè jẹ́ nígbà tí wọ́n bá lóun fẹ́ dá tiẹ̀ padà ló máa wó lulẹ̀. Ẹ ní mọ̀nà ọgbà ẹ̀wọ̀n o, ọgbà ẹ̀wọ̀n ò ṣe nǹkan rí o. Ajá gan ẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́rùn rẹ̀ kó lọ ọgbà ẹ̀wọ̀n o. Àwọn ọmọ mi méjì ò jẹ́ kókó nú ayé mi. Ẹ dákun, wọ́n dúdú, ọmọ dúdú ni wọ́n, wọn ò ga púpọ̀. Ẹ dákun, ibikíbi tẹ́ ẹ bá ti bá mi gbúròó wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi kàn sí iléeṣẹ́ Kúnlé Fásùgbà.
Fásùgbà, Yorùbá Gidi.
Fásùgbà, ọmọ Yorùbá gidi, ẹ dákun.
Yorùbá Gidi TV.
Nígbà míì wọn a máa pé orí yeye ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Nígbà míì ẹ̀wẹ̀, ẹni tí ikú ìbá pa tí kò ọ̀hún bá wá ṣe ní fìlà kò yà mọ̀ pẹ́ dú. Ẹ ǹlẹ́ ń bẹ̀rùn ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ̀yin alátìlẹ́yìn wa, ojú òní tì yín, ẹ kú àdúró tì wá ní gbogbo ìgbà ìgbà gbogbo. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Lónìí, pẹ̀lú ìbà fún Ọlọ́run Olódùmarè, ọba gbójúgbójú onígbójú, ọba gbójú agbójúgbójújù ká gbó, ọba nanani tí iná jàǹdùkú ṣìnà lé wọn ọ̀rẹ́ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún. Náà ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí, mo sì fìbà fún ẹ̀yin àgbààgbà tẹ́ ń láǹfààní àti máa wò wá, tẹ́ sì ń gbọ́ wá. Lónìí, a tún máa pẹ̀kẹ́ làwọn ọ̀rọ̀ kan tó ní nǹkan ṣe pẹ̀lú ìrírí ayé ẹni tó ti lo sáà kan rí lọ́gbà ẹ̀wọ̀n lórí kíni kíni wọ́n ṣe. Ọgbọ́n ń bẹ láyé fẹ́ni tó bá fẹ́ ọgbọ́n, ìmọ̀ wà láyé fẹ́ni tó gbìyànjú fún un. Òye là á lò bí ọ̀rọ̀ bá fẹ́ rújú, ọgbọ́n pẹ̀lú òye ni màá fi wúlò. Ẹ káàbọ̀ sórí ètò.
Káàsán sà.
Ẹ bá ń dákọ yín.
Orúkọ mi ni Táwàkálítù Fálọlá.
Orí pójú yín pọ́n, ẹ fẹ́ máa ké.
Sà.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Orúkọ mi ni Táwàkálítù Fálọlá.
Ẹ tọmọ ọdún mélòó báyìí?
Mo ti pé 49 years.
Ó lágbára. Ẹ tẹ̀ wá láago wípé ẹ ti là àwọn nǹkan kan kọjá.
Bẹ́ẹ̀ ni sà.
Kí làwọn tẹ́ là kọjá?
Mo lọ sọ́gbà ẹ̀wọ̀n ni sà.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Ọdún mélòó lẹ lò lọ́gbà ẹ̀wọ̀n?
Mo lọ ọdún 6.
Ọdún 6?
Bẹ́ẹ̀ ni sà.
Gbáko.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀ gan-an tẹ́ fi dèrò ọgbà ẹ̀wọ̀n?
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ní rí wàhálà gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní òkè gbogbo àgbálá ayé, ẹ ní rógun àkóbá. Mo jí ní àárọ̀ ọjọ́ kan, mò ń gbé Ìkòròdú ní sáìdì Mọ́yà Àdámọ̀. Gbogbo àdúgbò náà gbà náà, ilé alámọ̀ ni ó pọ̀ níbẹ̀. Mo tí máa kọ́ ilé búlọ́ọ̀kù lọ́dún náà lọ́hùn.
Ọdún wo nìyẹn?
Ní 2011 lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo wá jí láàárọ̀ ọjọ́ kan, mo gbé pọtí, mo ní kí n lọ sí tọ́lẹ́ẹ̀tì tó lọ ń kọ́ public toilet yẹn sẹ́gbẹ̀ẹ́ ibì kan fún wa. Nígbà tí màá lọ, mo rí ọkọ, mo rí ìyàwó, mo rí ọmọ bí ọmọ ọdún 4, mo dẹ̀ rí pé ìyàwó lóyún sínú.
Ìgbẹ́ yẹn ń gbọ̀n mí, mo ní jẹ́ ń lọ yàgbẹ́ náà kí n dé. Mo lọ yàgbẹ́, mo dé, mo wá bi wọ́n, mo ní kí lẹ̀ ń ṣe ní ibí? Wọ́n ní àwọn ń wá ibi táwọn fẹ́ máa gbé. Mo ní ẹgbẹ́ tọ́lẹ̀tì ní ibi ìtẹ́ wà.
Ṣé wọ́n sùn síbẹ̀ ni àbọ̀?
Wọ́n sùn síbẹ̀, wọ́n fi láìdá sí ẹ̀gbẹ́ gbó.
Wọ́n tẹ̀ nǹkan sílẹ̀ mí.
Wọ́n tẹ aṣọ, ìró aṣọ tíyàwó tẹ, wọ́n tẹ fún ọmọ ìyàwó àtọmọ jókòó, ọkọ náà rò. Mo ní ẹ̀ bá wọlé sínú abúlé, ẹgbẹ́ tọ́lẹ̀tì ní ibi tẹ́ wà. Wọ́n láwọn ò mọ̀yàn kankan. Mo bá ní dẹ̀ ká lọ. Mo dẹ̀ ojúlé mẹ́rin dẹ̀ níbi tèmi ń gbé. Mo dẹ̀ pé alájà tó ní ilé náà. Alájà ní, ìyá Bídèmí, ṣó o mọ̀ wọ́n dáadáa? Ẹ̀ mo lójú ló kúkú ń rójú ṣàánú pé ibi tọ́lẹ̀tì mo ti rí wọn. Ìyá yẹn dẹ̀ sọ fún wọn pé látọdún tí ìyá Bídèmí ti wà ń bí, jẹ́jẹ́ ló ń lọ, kì í fa wàhálà, kì í tọ̀yàn, kì í wá ṣẹ̀yìn tí ó máa gbalé fún lẹ́ẹ̀ máa tọ̀. Mo ní kálájà máa wọ̀rí lọ́dún náà lọ. Mo ní èlò owó oṣù mélòó nìkan mú wá? Mo ní kán sanwó oṣù 6. Mo dẹ̀ wọlé, mo fàlàjà ní 3,000, torí lọ́dún náà oúnjẹ lèmi ń tà nínú ìlú náà. Kódà kan débẹ̀ léni léni kan náà béèrè ìyá Bídèmí, wọ́n máa pè mí jáde fún yẹn ni. Kó jọ́wọ́ arúgbó náà ti pè mí, náà ti béèrè mi, wọ́n ò júwèé pa ìyá Bídèmí.
Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe ń gbé dì sí?
Ibẹ̀ náà ni. Ìlú yẹn náà mo tún padà sí ni mo wà. So bí mo ṣáà ṣe gbà wọ́n sílé o, èmi dẹ̀ ń tó ń jẹ. Ọkọ dẹ̀ dé, ó lóun fẹ́ máa tagbó. À, mo ní mi mọ̀ ń pẹ̀ mi lọ́wọ́ sí i.
Lẹ́yìn ọ̀sẹ̀ mélòó tó dé?
Ó ti tó bí oṣù tí ń lọ póṣù 2, torí gbogbo ìgbà yẹn gan mi mo máa ń fúnyàwó lóúnjẹ. Ọ̀rọ̀ ló kọ̀rọ̀, mo fi ṣeré gún o, torí kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Èmi mo máa ń fúnyàwó lóúnjẹ, ó dẹ̀ lóyún sínú pẹ̀lú ọmọ ọdún 4. Mo máa ń fún wọn lóúnjẹ. Ìyàwó náà dẹ̀ máa ń súnmọ́ mi tí n bá ń dáná, bóyá ó bá mi gbábọ́ àbó lọ bá mi lọ ta wá. Bá ṣe máa ṣe nìyẹn, màá ṣáà fún un lóúnjẹ àti tàárọ̀ àti sọ̀sán àti talẹ́. Gbà tó dẹ̀ lọ sílùú wọn tó lọ bímọ gan, gbà tó dọ̀hún gan tó máa sọ orúkọ ọmọ, orúkọ mi ló tún sọ ọmọ rẹ̀ pàápàá.
Ìlú wo ń lu wọn?
Ègbìrà níyàwó.
Ọkọ ńkọ́?
Ọmọ Ṣàgámù ni lọ́kọ. Gbà tó dẹ̀ tún dé, mo ní kí ló tún wá ṣe, ìyá táwa bọ́kọ ẹ̀ ṣe máa ń dùn ẹ̀ tó, kí ló tún wá ṣe ni? Ó ní àwọn màmá òun ò gbà pé kóun gbọ́mọ dúró sàn, kóun gbọ́mọ lọ fọlọ́kọ. Mo ní dà, kò sí wàhálà. Èmi dẹ̀ dáná tán níjọ́ kan, ó dẹ̀ wá rẹ̀ mí. Mo bá fáwọn ọmọ mi pẹ̀lú ìyàwó, mo fi wọ́n sídìí igbá. Mo ní Bídèmí, ẹ wò ó, tílẹ̀ bá ṣú ẹ palẹ̀ mọ́, omi fẹ́ lọ sùn. Mo wọlé, mo lọ sùn. Gbàtọ́mọ mi náà, ọmọ 13 years, a máa ní kò mú oúnjẹ tà ní.
Ọmọ ọdún 13.
Ni ó wà ń gbà yẹn, first born mi, ó wà ní 13 years nígbà yẹn, ṣì máa ní kò mú oúnjẹ tà. Mo bá dẹ̀ fi wọlé lọ sùn. Òrùjọ́ yẹn gangan gangan gangan, tèmi ò mọ̀ pé wọ́n máa ń sọ pé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbè. Tèmi ò mọ̀ pé ọkọ ti lọ ṣiṣẹ́ mi sílùú Abẹ́òkúta ń bí.
Iṣẹ́ yín?
Bẹ́ẹ̀ ni, tó lọ sọ fáwọn NDLEA yìí pé kán wá mú mi pé mò ń tagbó. Tán dẹ̀ gbégbó, bẹ́ẹ̀ ni, tán gbégbó sínú kúlà.
Ẹ máa ń mu sìgá ti yín?
Èmi ò mu sìgá rí o, ràn mi ò mu rí o, mi ì mu sìgá rí.
Igbó ńkọ́?
Mi tiẹ̀, gbogbo nǹkan báyẹn kò sí lánàá mi rárá. Mùsùlùmí gidi ni mí. Kódà ńgbà tí mo wà ń prison, ká ní alájà yẹn òkú ni, alájà Táíwò, wọn ò bá ti gbé mi lọ́wọ́ sókè nínú pé mò ń kọrin Muslim.
Ẹ tún kọrin Islam?
Bẹ́ẹ̀ mo sọ, tán bá fẹ́ ṣe nǹkan nínú prison tí wọ́n máa ń kọ́ wọn ní kéwú.
Ẹ̀yin náà mọ kéwú báyìí?
Mo mọ̀ wọn bá, àmọ́ Ọlọ́run fún mi lẹ́bùn, àmọ́ lápálájà yẹn kú kí n tó jáde.
Ọkọ ìyàwó yìí, òun máa ń mu sìgá ńgbà yẹn?
Ó mu, ọmọ gáràjì lòun, ọmọ gáràjì ẹ̀ tí máa rí lójú ẹ̀ gan yẹn gan ní landlord mi yẹn fi sọ pé òun ò fẹ́ wàhálà o, pé ìyá Bídèmí ro dáadáa. Àmọ́ ojú tèmi, kọ́lọ́n kó ṣàánú mi ni, kọ́lọ́n kó ṣàánú mi mi ìjẹ́ má máa ṣoore. Bá a ṣe dé ìgan àtúnṣe ibi náà tún fi ń sú wa.
Bẹ́ẹ̀ ṣe wá gbà á, bó ṣe wá di pé ó ń gbénu ilé yẹn, ẹ máa ń rí bí ti fà á tí ń mú.
Ṣọkọ òun náà máa ń jókòó táwọn bọ́ìsì àdúgbò wọ́n máa ń jọ máa mú náà ni. Bóyá wá rí i pé ìbọn ṣe ibi tán máa ti ń lọ rà jìnnà, wípé kóun kúkú máa fún wọn, òun fẹ́ máa tà á. Mo wá sọ pé mi ò gbà ọ́.
Wípé oúnjẹ ni mò ń tà, pé mo mọ báwọn boys ṣe àwọn báwọn ọlọ́pàá ṣe máa ń lé àwọn boys pa ní ibi ìbá tí mi ní lè sùn dọ́kàn ní inú ilé. Mo wá sọ fún un lọ́dún náà pé mi gbà sọ. Àtìgbà yẹn, ó ṣà ń bá mi ṣe gbọ́nkú gbọ́nkú nínú ilé yẹn. Ọkọ ní o, kò ní kí mi, kò ní ṣe nǹkan kan. Bóyá nǹkan tó dẹ̀ fẹ́ ṣe fún mi ló wà nínú ẹ̀ pé kóun gbégbó sínú cooler oúnjẹ mi. Òun náà ló dẹ̀ tún pa àwọn NDLEA wálé.
Bó lè ṣe mọ̀ pé òun ló pè wọ́n?
Ah, ah, ṣebí ńgbà tọ́rọ̀ di yánpọnyánrin, ṣebí gbogbo àwọn boys sọ, àwọn boys tó jókòó tí tó sọ fún pé òun lè máa ṣe fún ìyá Bídèmí, wọ́n padà sọ fún mi, wọ́n padà sọ fún mi. Ah. Òṣèbọ̀ náà dẹ̀ ní kóun máa ta ni sórí ìta ní ọjọ́ yẹn gangan náà ti lé kú òun lù àtìyàwó àtọmọ tán ní òun mú nǹkan kan kú òpin ìwọ ló rán ìyá Bídèmí lọ síbi tó lọ. So,
Ìgbà táwọn NDLEA wá dé tí wọ́n mú yín tẹ́ dé àgọ́ wọn, kí ló wá ṣẹlẹ̀?
Ìgbà tá a dé custody àwọn NDLEA, òru la fi dé Abẹ́òkúta.
Bí aago mélòó náà wá bá yín lé gan yọ̀ yẹn?
Tí n bá máa wá aago gan tó bí aago 1.
Lóru?
Bẹ́ẹ̀ ni. Ọmọ ọdún 3 wà lọ́wọ́ mi, èmi náà sùn sórí bẹ́ẹ̀dì lọ́dún náà lọ́hùn.
Pẹ̀lú ọmọ ọdún 13?
Pẹ̀lú ọmọ ọdún 3 years, 3 years, ọmọ 3 years mò ń tọ́ lọ́wọ́ ńgbà yẹn.
Ẹlẹ́yìn lọ́mọ ọdún 13 kan náà tó ń.
Ẹ first born nìyẹn, àmọ́ nígbà yẹn tí ọmọ 3 years wà lọ́wọ́ mi tá a jọ sùn sórí bẹ́ẹ̀dì níjọ́ tán dé lóru yẹn.
Ọmọ mélòó lẹ ti bí ńgbà yẹn?
Ọmọ mẹ́rin yẹn náà mo bí, mẹ́rin náà mo bí.
Ìkan jẹ́ ọmọ ọdún 13, ìyẹn làkọ́bí.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn ni first born mi. Second born nígbà yẹn, ó wà ní bóyá bíi 12. Ọdún kan ni mo fi bí wọn síra wọn. So èyí tó wá jẹ́ third born yẹn, ìyẹn wà 9 years. So èyí tó wá jẹ́ 3 years yẹn, òun ti pé 18 báyìí.
Lọ́dún yìí báyìí?
Ní ó ti pé ní January 5 ló pé 18.
Ẹ má bọ́rọ̀ yín bọ̀.
So ìgbà tí mo dẹ̀ dé custody àwọn NDLEA, wọ́n fi gbé wa débẹ̀ lóru. Mò ń wò nítorí mi ò dábẹ́kúta rí gbèsè ayé.
Wọ́n á ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín àbí bò ó?
Ìgbà tílẹ̀ mọ́, wọ́n wá pè wá lọ sí ọ́fíìsì, wọ́n wá ń gba ọ̀rọ̀ kalẹ̀ lẹ́nu wa. Wọ́n bá ní wọ́n rí gbó nínú cooler. Mo ní ẹ ṣáà rí pé ẹ̀rọ oúnjẹ, oúnjẹ lèmi ń tà. Mi ì mọ bí igbó ṣe dé inú cooler o, mi ì mọ bó ṣe dé ibẹ̀. Wọ́n ṣáà nǹkan tí mò ń sọ́lẹ̀, wọ́n ń bèmí náà kọ́lẹ̀. Mo ní èmi ò ta gbó oúnjẹ.
Láàrin èmi àti ẹ mọ bó ṣe débẹ̀ lóòótọ́?
Wàhálà, mi ì mọ bí gbó ṣe débẹ̀. Ọlọ́run, tí n bá ta gbó, màá sọ fún yín pé mo ta gbó. Kódà ọmọ mi tó jẹ́ 13 years yẹn, ẹ máa gbọ́n tí n bá pè gan, ẹ máa gbọ́ nǹkan tó máa sọ.
Ẹ ń sùn lẹ̀.
Ah, mi ì mọ tí
Nígbà tí wọ́n á ń béèrè, ẹ wá ń kọ́ ọ.
Èmi náà ń sọ, mo ní oúnjẹ ni mò ń tà. Òpin ìgbà tẹ́ ẹ dé, ẹ ṣáà rí kúlò oúnjẹ, rí pọ̀nmọ́ ọbẹ̀, rí gbogbo nǹkan. Mi ì ta igbó nǹkan nǹkan báyẹn dé. Wọ́n ṣáà ń ṣe ẹ báwo wá ní igbó ṣe wá dénú cooler? Mo ní tó pamọ́ sí àwọn ọmọ Ádámọ̀ kedere ní lójú Ọlọ́run. Mo ní mi ì ta gbó sẹ̀, mo ní mi ì ta gbó. Wọn ò ṣáà gbọ́ ọ̀rọ̀ yẹn sí mi lẹ́nu. Ṣé wá rí ibi tí àkábíyèsí Ọlọ́run, ibi tí àṣírí tí tẹ́ ó wá ti tú? Ṣé wá rí ní ọdún kan ní ìgbà yẹn, bọ̀bọ́ yẹn ó gbé ọkùnrin kan lẹ́yìn. Ẹ mọ̀, ọkùnrin sọ́kùnrin, kí ló dé kàn mí? Ṣé mo fẹ́ máa bí pé kí ló wá ṣe inú ilé ni? Ṣó mọ̀ rẹ̀ wá ní ilé ni? Kí ló kàn tèmi pẹ̀lú yẹn? Nígbà tí mo wá dé custody NDLEA, wọ́n wá ní kí n máa gbálẹ̀ láàárọ̀. Nígbà tí máa gbálẹ̀ ni mo bá lọkùnrin yẹn bá ní, "Well done, madam." Tí máa gbójú sókè, ló bá di bọ̀bọ̀ tí ó jẹ́ ọ̀rẹ́ tí wọ́n tèmi ní ọ̀rẹ́ jọ ni wọ́n.
Lọ́jọ́ wálé.
Tán jọ wálé.
So
Mo kàn jùgbálẹ̀ lẹ̀ ni, mo kàn jàdí mọ́lẹ̀ nípa. Mo á sọ fún mo ní, "Ọ̀gá, I know you." Ó wá nìyẹn pé ṣe bẹ́ẹ̀ ni tí àwọn jọ wálé náà ló wá sọ pé èmi ń ta gbó. Mo lé èmi ń ta gbó, àbóun ló ń ta gbó, àbóun ló ń ta gbó. Báwo pa kò máa séèyàn o. Ìyẹn ni mo ṣáà fi wà ní prison. Bàtàwọn yẹn dẹ̀ gbé wa lọ court, wọn ò bá adájọ́, wọ́n tún rù wá padà. Nígbà tó tún dìrọ̀lẹ́ ẹjọ́ kan, wọ́n tún ní kán lọ dà wá sí prison. Àti prison ni wọ́n ti lọ ṣe náà ti gbé mi lòkè Mòsàn ni wọ́n ti fi lọ dájọ́ ńgbà yẹn.
Ibo ni ilé ẹjọ́ tẹ́ ẹ lọ?
Òkè Mòsàn bíbá ní Federal High Court.
Lábẹ́òkúta. Lọ́ọ̀yà tí ń kọ́?
Èmi ò ní lọ́ọ̀yà. Ṣé ẹni tí ò lówó lọ́wọ́ máa ní lọ́ọ̀yà? Àwọn lọ́ọ̀yà ìjọba náà máa ń dìde fún wa níbẹ̀. Àwọn lọ́ọ̀yà ìjọba náà máa ń dìde. Ó dẹ̀ dìde lọ́dún náà lọ́hùn. Ó kọ́kọ́ lọ, ó kọ́kọ́ gbé lọ sí àjọ yẹn, ó tún fún wa l'adjournment. A tún lọ bí ẹ̀ẹ̀mẹ́ta náà ṣàgbé wa lọ kóòtù. Ẹlẹ́ẹ̀kẹta yẹn tó ń ṣe final judgement, lọ́ọ̀yà dẹ̀ dìde, torí mo rí pé lọ́ọ̀yà dìde, wọ́n dẹ̀ jọ ń sòyìnbó síra wọn. Mo kàn kan tí mo kàn rí pé mo gbọ́ nínú òyìnbó òfin àjùmọ̀gbòbí àní pé sentences life imprisonment, ibẹ̀ lèmi ti dákú.
Adájọ́ tó dájọ́ yẹn, ńgbẹ́ ṣe gbọ́ life imprisonment.
Bẹ́ẹ̀ mi ṣe Gbọ́ ẹ pé sentences is life imprisonment, mo kàn dákú sínú kóló táwọn máa dúró sí yẹn. Mo kàn dákú síbẹ̀ ni.
Bó lẹ ṣe wá, ìgbà wo lẹ wá jí?
Àwọn gbogbo àwọn ọlọ́pàá, gbogbo àwọn kọ́kìlà àbí kí wọ́n máa ń pa àwọn ọlọ́pàá yẹn, gbogbo wọn náà ṣàṣàrí ń rọ́ mi lé mi lórí, wọ́n rọ́ mi lómi lórí, wọ́n ṣáà gbé mi, wọ́n ṣáà jí, wọ́n ṣáà ń fẹ́ mi látẹ́gùn.
Clerk.
Àwọn lọ́ọ̀yà yẹn náà wá, gbogbo àwọn lọ́ọ̀yà wa sọ pé Táwọn Fálọlá, má ṣe rẹ̀ léṣe, solution wà, solution wà. Nígbà tẹ́mi ò dẹ̀ mọ solution náà, ṣáà ṣá máa appeal, má worry, a máa wà appeal. Ah, bí Ọlọ́run ṣáà ṣe ní kán appeal, tọkàn múwèé mi wá kódà kán tiẹ̀ tó múwèé wá gan, mo ti gbé Dettol mu ní prison pé mo fẹ́ kú.
Ẹ fẹ́ para yín?
Bẹ́ẹ̀ ni, nígbà tó sú mi náà ni tí gbogbo àwọn èèyàn, àwọn míì ń lọ lójú mi, táwọn míì ń lọ lójú mi, tó yẹ pé àwọn oní case ńláńlá gan lọ mi, onígbó tó fi gbó lọ. Mo bá gbé Dettol lọ́dún náà lọ, lọ́pẹ́lọpẹ́ àwọn àǹtí Bídèmí àti ẹni tó jẹ́ Àǹtí Bídèmí wardress ló ní àyà Bídèmí máa fẹ́ parẹ́ sínú prison, ìyá Bídèmí fẹ́ náà sáré gba Dettol yẹn lọ́wọ́ mi, torí mo wò pé kí n kúkú kú gan-an, kí n máa lọ, pé màá nísinmi ayé.
Ta làǹtí Bídèmí? Kí làwọn ìrírí yín nínú ọgbà ẹ̀wọ̀n nígbà yẹn?
Ah, èmi ò máa bẹ lọ́rẹ̀ rẹ̀, ajá ilé gan mi ìbẹ́ lọ́rẹ̀ kó lọ prison o. Ah, uncle, ah, prison ẹ̀ ṣe nǹkan rẹ o, wàláì. Ajá tíyàn ń sìn lé gan yóò bẹ́ lọ́run kó lọ prison, torí tí wàhálà prison bá dé báyìí, mo máa ń sọ pé kí ló dé tí mi gbàjẹ́ kí n tó kún òun ta, bóyá kó fẹ́ gbé mi fò àbí kí ilẹ̀ blind kó lanu kí n kó sí ni. Tí wọ́n bá bẹ̀rẹ̀ ìfòòró wọn, bá ṣe dùn mọ́ lẹ́lẹ́rí wọn yẹn o, tí wọ́n bá bẹ̀rẹ̀ ìfòòró yẹn báyìí, wọn ò ní sọ pé àwọn mọ̀ yín pé àjọ ń ṣe àwàdà. Ah, ṣé tí wọ́n bá gbóúnjẹ wá fún yín ni, ẹ̀wà tẹ́ máa máa yọ̀gbẹ́ ẹran báyìí, òkúta kọ̀ọ̀kan báyìí.
Ìgbẹ́ ẹran máa ń wà nínú?
Bẹ́ẹ̀ ni, òkúta àti ìgbẹ́ ẹran báyìí tí ó tó báyìí. Ẹlòmíì á wú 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 wú, nígbà tá a bá ní choice sáà ní jẹ́ ni a máa jẹ́, àtàwọn Muslim bá wọlé.
Mo rò pé ẹ̀yin náà lẹ máa ń sè fúnra yín.
Àwọn ọkùnrin wa náà ń ṣe o, àwọn ọkùnrin náà máa ń ṣe o.
Ìyá Wọn kì í ṣà dáadáa nìyẹn.
ọ̀tọ̀. Àwọn ọkùnrin náà máa ń dáná, wọ́n kàn máa ti kábọ̀ tí wàá jọ, wọ́n máa máa fún wa bẹ́ẹ̀ ni o. Wọ́n bá ti gbé dé géètì àwọn obìnrin, kì í ṣe pé àwọn gan tún máa wọlé sí ọ̀dọ̀ female o, àwọn náà tún gbọ́dọ̀ wọlé sọ́dọ̀ female. Àwọn irú àwọn àǹtí tí máa wà lẹ́nu géètì, àwọn náà máa gba oúnjẹ yẹn, náà máa gbé wọlé. Wọ́n máa pé
Àwọn wọ́ọ̀dà obìnrin, àwọn wardress.
Àwọn wardress, àwọn ni wọ́n máa wà lẹ́nu géètì. Wọ́n máa pè mí, wọ́n máa ní kíní kí àwọn ọmọ mi kan wá kó oúnjẹ wá wọlé.
Bó lẹ́yìn ṣe jẹ́ ní ọgbà ẹ̀wọ̀n Ìbàrà?
Ọlọ́mọdé kan, ìgboro ló yẹ ká ti jó lórí, torí a gbọ́dọ̀ jó lórí ẹgbẹ́ ẹ̀wọ̀n mọ́. Wọ́n fi àjọ lórí inú bẹ́ẹ̀ náà ni.
Irú ipò wo ni wọ́n fi ń jẹ? Báwo náà ṣe máa ń fìyàn sí ipò ní ọgbà ẹ̀wọ̀n?
Ẹ ṣe mọ̀ pé torí pé life imprisonment náà fún mi, so wọ́n ti máa wá ń sọ wípé àwọn tán bá ti fún life imprisonment, àwọn ni wọ́n ní ẹ̀wọ̀n. Ó ti ń yé. So life imprisonment náà fún mi, so òní náà fi wò pé èmi àtàwọn àjọ ní ẹ̀wọ̀n gbà yẹn ni. Ọlọ́run dẹ̀ ní àníṣe ìlérí ayọ̀ mi ó máa wá sí ìmúṣẹ, pé mi ní lògo mi ní ọgbà ẹ̀wọ̀n, pé ìgboro yẹn náà máa ti wù náà dẹ̀ ní kápílì mi jẹ́ náà fífi mí lẹ̀.
So 2011 níṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
2011 náà ni wọ́n dá ẹjọ́.
2011 náà ni wọ́n dá ẹjọ́. 2011 February níṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ dá ẹjọ́ ní 2011 April 19, mi lè gbàgbé. February 1, 2011, mi lè gbàgbé nínú ayé mi. So April 19 náà mi lè gbàgbé nínú ayé mi. Wọ́n dá ẹ̀wọ̀n fún mi ní ọ̀dà ní Federal High Court bíbá yìí, Òkè Mòsán ní bíbá yẹn.
Ní Òkè Mòsán l'Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí case dé appeal, àwọn wo ló bá yín gbé lọ sí appeal?
Àwọn lọ́ọ̀yà ni o, àwọn èdè bẹ́ẹ̀ o.
Àwọn lọ́ọ̀yà wo?
Àwọn lọ́ọ̀yà ìjọba náà máa ń bá wa ṣiṣẹ́ yẹn o. Kódà wọ́n pé lọ́ọ̀yà kan ní lọ́ọ̀yà Alágúnjú. Ìgbà kan wà tí mo tiẹ̀ kọ nọ́mbà rẹ̀, mi ì rí nọ́mbà wọn mọ́. Ìbàdàn bẹ́ẹ̀ yẹn náà wà. Lọ́ọ̀yà kan náà dẹ̀ wà, wọ́n ń pè ní lẹ́ẹ̀pọ́n nìyẹn, máa ń ṣiṣẹ́ fáwọn SAN náà ń pè wọ́n.
Fa kinní kan, ó wá jẹ́ ọmọ ìlú mọ́mì mi, ọmọ Ìjàgbó.
Ọmọ ìlú wo gangan lẹ́yìn?
Ọmọ Kwara State ni mí.
Ìlú wo ń Kwara ni?
Ọmọ Ọ̀fà ni mí.
Ọmọ Ọ̀fà ni.
Bẹ́ẹ̀ mo sọ. So mọ́mì mi jọmọ Ìjàgbó, èmi kàn lọ́kọ nílé Ogbó ni. So ẹni yẹn náà wá lọ sọ fún Fágbèmí, Fágbèmí ṣáà ni ó wá jẹ́ SAN. Mo kàn rí i pé wọ́n mú ìwé wá sí prison wípé Táwà Fálọlá, pack your load, Iléyá. Ọdún náà lọ.
Ẹ̀yin ò dẹ̀ kú lè dáka.
Ẹ́?
Ẹ lè dáka.
Ẹ mọ̀ pé wọ́n ti mú lọ record. Wọ́n ti wá fi sign sí láti kóòtù yẹn. So àwọn kan kàn múwèé wọ́n bá ti múwèé wá, kò sí tó kan wọ́dà mọ́, kò lè dá yín dúró mọ́. Tó ti ríwèé yẹn kà, wọ́n máa ní kàn fi yín lẹ̀ náà ni. Wọ́n dẹ̀ fi mí lẹ̀ lọ́dún náà lọ.
Àwọn ọmọ yín, ẹ lọ ọmọ ọdún 3 kan lẹ̀ ń tọ́ lọ́wọ́ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìkan ọmọ ọdún 13 tó jẹ́ àkọ́bí.
Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì wà báyìí.
ọmọ ọdún 9 bẹ́ẹ̀ nù wọn. Ṣé ọkọ yín máa ń kó àwọn ọmọ yẹn wá kí yín lọ́gbà ẹ̀wọ̀n ní àbí báwo?
Bẹ́ẹ̀ ni. Nígbà tí wọ́n ṣẹ̀ sentence mi lọ́dún náà lọ́hùn, kódà ẹ wò ọ̀nà ṣáà tiẹ̀ ṣàǹdí má tiẹ̀ tí rántí gan-an, ó máa ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi. Mo ní owó lọ́wọ́ ní gbogbo ìgbà yẹn torí mo ọwọ́ mi jí aláì tí máa owó bàjẹ́ sábẹ́ kápẹ́ẹ̀tì báyìí ni. Owó bàjẹ́ sí abẹ́ kápẹ́ẹ̀tì. Mo gba owó yẹn lọ́wọ́ alájọ ni, mo ní mo fẹ́ ra lẹ̀ lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀ lọ́dún náà lọ. Tí má ti rántí máa ń dùn mí ni. Àwọn ọmọ ìdẹ́wà kéékèèké, mo ti lò tọdún kan prison. Àwọn ọmọ mi wá láwọn ń túnú ilé ṣe. Èyí tó jẹ́ ọkùnrin second born, ó tẹ̀lé bàbá ẹ̀ wá. Ló bá ná mi, àwọn rówó báyìí lábẹ́ kápẹ́ẹ̀tì inú ilé. Mo ní ha! Mo ní ṣé wọ́n wá di mí létí ni? Ní ò jẹ́ kí n mọ̀ pé owó báyìí wà lábẹ́ kápẹ́ẹ̀tì tí n bá fi bail ara mi ní custody àwọn NDLEA. Mo gba bí 250 lọ́wọ́ alájọ lọ́dún náà lọ. Mo ní mo fẹ́ sanwó school àwọn ọmọ mi torí nursery ni gbogbo wọn ń lọ. Nígbà tí mò ń tajà tí mò ń rí owó, ìdúró de ọkùnrin kí n tó jẹ. Mo wá fẹ́ fààyàn. Ọmọ yẹn ṣáà mú owó yẹn wá. Mo káwọ́ mórí nínú prison. 1,000 tí ń já bútẹ́bútẹ́ báyìí. Torí mo tọ́jú owó yẹn pé torí bàbá wọn, mo ṣe ń gbà lọ́wọ́ alájọ sínú káàdì. Mo kàn ṣí kápẹ́ẹ̀tì ní ẹni tí mo fẹ́ ra lẹ̀ lọ́wọ́ ẹ̀ pé tó bá ti wá jẹun, màá lè kówó ilẹ̀ fún ẹni yóò wá wá ní ọjọ́ yẹn. Mo wá tọ́jú owó sábẹ́ kápẹ́ẹ̀tì. Oorun tí mo sùn làwọn òrùjọ́ yẹn làwọn NDLEA yẹn wá mú mi. Wọ́n dà pọ́n ti ẹ̀rá mi níyè ni pé kí n má tiẹ̀ rántí, ìrántí nǹkan kan.
Wàhálà tó dé bá yín lásìkò yẹn ni ò jẹ́ kẹ́ ẹ rántí.
Mi ìrántí pé mo lówó kankan nínú ilé. Wọ́n ti gbé mi dé prison. Wọ́n ti tó bí ọdún kan. Àwọn ọmọ mi láwọn ń túnú ilé ṣe. Ọmọ yẹn kówó yẹn wá. Débi pé bí mo ṣe ń ké náà ní prison ní káwọn wọ́dà tó ní kí n má sunkún mọ́. Ó ní nǹkan tọ́lọ́run fi ìrìn àjò yìí ṣe fún mi ni. Àtìgbà tí mo ṣáà ti jáde, mi ti padà sí ipò.
Àwọn ọmọ yín yẹn wá ń kọ́ báyìí? Ọkọ yín ń kọ́?
Àwọn méjì. Ọkọ mi ti kú nínú ìrìn àjò pé kó máa wá láti Ìkòròdú wá visit mi ní Ìbàrà náà ni ó kú. Ó l'accident ni. Ọkọ l'accident tiẹ̀ ni.
Nígbà tó wá wò yín?
Nígbà tó wá wò mí.
Wọ́n ń padà lọ sílé.
Ó ń padà lọ sílé náà ní mọ́tò wọn l'accident. Ó dà pé wọ́n ló forí ṣèṣe. So àwọn nọ́mbà fóònù rẹ̀ náà fi get ilé, náà fi get àwọn èèyàn tán pè nílé, tán fi túfọ̀ pé ó dà pé ẹni tí kú òpin kan lọ wò lọ hospital kan. Mi dẹ̀ ṣì wà prison nígbà yẹn, wọ́n ṣáà ní kán má sọ fún mi o, kán má sọ fún mi o. Èmi ṣáà wò pé mi màá rí bàbá Bídèmí kó wá wò mí. À, ṣé bọ́rọ̀ ní ayé ṣe rí náà rèé? Ọkùnrin, à, ọkùnrin. Èmi ṣáà tẹ́mi ò mọ̀ pé ó ti kú ni. Àtìgbà yẹn.
Nígbà tó wá kú, ta ló da àwọn ọmọ yín sílẹ̀ fún?
Ẹ mọ̀ pé mi ti wà lọ́hùn, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn.
Ọ̀rẹ́ yín wo?
Ọ̀rẹ́ mi Adéọlá ni, ọmọ Ìbàdàn bẹ́ẹ̀ yẹn ni.
Àjọ ń gbé ní abúlé wa yẹn náà ni.
Ní Kòròdú.
Ní Kòròdú. So òun ló dà pé kó àwọn ọmọ mi sọ́dọ̀ nígbà tó tún gbọ́ pé bàbá wọn náà ti kú, ló dà pé òun ló kó àwọn ọmọ sọ́dọ̀. Àwọn ìgbà tí mo dẹ̀ dé ló ṣàlàyé pé.
Ṣé òun náà kì í wá yọjú sí yín ní ẹ̀kọ̀ọ̀kan?
Ó wá bí ẹ̀ẹ̀mejì.
Ìgbà tó wá, ó ṣàlàyé fún yín pé àwọn ọmọ, ṣó kó àwọn ọmọ dání ni àbí?
Nígbà tó wá, bàbá àwọn ọmọ mi ò tí kú ńgbà yẹn. Lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, bàbá àwọn ọmọ mi ti kú. Ó wá mú last born mi kékeré tí mo ní ó ti pé 18 years báyìí, ó mú yẹn dání, àtèyí tí Sùrájù tó pé third born, ó mú yẹn dání. Ṣe mọ̀ pé àwọn ti bí.
Ọkùnrin làwọn méjèèjì yẹn àbí?
Obìnrin kan náà mo ní, oníbídèmí tán fi ń pè mí yẹn.
Ọkùnrin mẹ́ta lẹ ní.
Ọkùnrin mẹ́ta ni mo ní.
Obìnrin kan.
Obìnrin kan. So wá káwọn méjèèjì yẹn dání. Àwọn ọmọ yẹn ṣáà ń wojú mi, mo ṣáà ń ṣe àṣọdá kí bàbá yín má lè wá wò mí. Bàṣírù dẹ̀ ló kọ last born yẹn jẹ́ ń tiẹ̀. Mo ní Bàṣírù, kí bàbá yẹn má lè wá wò mí. Àwọn ọmọ yẹn ṣáà, ẹ mọ̀ bóyá tó níbi tí mo wà, wọn ò fẹ́, ó ṣàfẹ́ kí n rí àwọn ọmọ. So èyí tó wá tẹ̀ nígbà tí mo wá dé ló wá ń sọ fún mi pé gbogbo àwọn tí mo mọ̀ ládùúgbò wọn tí bá rí bí Tájù àti Sùrájù ṣe ń sọ pé irọ́ o, àwọn lọ ọ̀dọ̀ fámìlì bàbá àwọn ló bá ní hà gbogbo àwọn iṣẹ́ ní táwọn ọmọ yìí ṣe.
Ìyẹn méjì lára àwọn ọmọkùnrin yín.
Second born àti third born, àwọn méjèèjì yẹn, òun ni mi tí ì rí báyìí.
Ẹ tí ì rí wọn dì ní?
Mi tí ì rí wọn báyìí o. Ó kàn gbogbo ibi tí mo kàn ń lọ, wọn náà wà live, àmọ́ mo mọ̀ pé tásìkò Ọlọ́run bá tó, wọ́n yọjú sí mi. Èèyàn kan kú tiẹ̀ lóun rí kan second born ní Zaria. Mo ní, èmi tí mi ìrówó jẹ, mo fẹ́ wọkọ̀ Zaria, mi ìlówó ọkọ̀, tó bá yá yóò wálé, yóò wálé.
Ó lè má ì tí ì mọ kò tẹ́yìn gan wà láti.
Kò ẹ̀hẹ́, bóyá kò tí, nítorí mi ní fóònù rẹ̀, mi ní nǹkan kan, mi ní connection kan tí mo lè fi pè é. Òun náà dẹ̀ ní connection tó lè fi rí mi. Bí bóyá gan ló tiẹ̀ tí mọ̀ bóyá mo ti jáde, bóyá ló mọ̀ bóyá mo ti jáde. Àwọn gbogbo pé kí n lọ sọ́dọ̀ àfá, wọ́n bá mi ṣe é sí ara àbí chọ́ọ̀chì, wọ́n máa ní wọ́n wà láàyè, pé kò sí nǹkan kan, kí n máa gbàdúrà, wọ́n máa dé.
Ẹ wá júwe àwọn ọmọ yẹn, torí a lè rẹni tí yóò rí fídíò yìí tí yóò fi jẹ́ kí wọ́n connect mọ́ yín.
mọ̀ wọ́n.
Àwọn lè pe ìkànnì wa láti jẹ́ kí ẹ connect padà.
Gbogbo ẹ̀yin tẹ́ bá bá mi rí fídíò yìí wò, mo bẹ̀ yín nítorí Ọlọ́run àti Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ọmọ mi méjì ò jẹ́ kókó nú ayé mi. Ẹ dákun, wọ́n dúdú, ọmọ dúdú ni wọ́n, wọn ò ga púpọ̀. Ẹ dákun, ibikíbi tẹ́ bá ti bá mi gbúròó wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi kàn sí iléeṣẹ́ Kúnlé Fáṣìbà.
Fásùgbà, Yorùbá Gidi.
Fásùgbà, ọmọ Yorùbá Gidi. Ẹ dákun, tẹ́ bá ti bá mi kàn sí wọn, wọn ò mọ bí wọ́n ṣe gẹ́ẹ̀tì.
Ẹ dárúkọ àwọn ọmọ yín yẹn.
Ìkan jẹ́ Tajudeen Falọlá, ìkan jẹ́ Surajudeen Falọlá. Ẹ dákun.
Wọ́n á ti tó ọmọ ọdún mélòó?
Ọmọlé Ogbóni. Ìkan ti máa pé 26 years báyìí.
Ìyẹn Ìyẹn Tajudeen àbí?
Èyí second born. Bẹ́ẹ̀ ni. Surajudeen ó máa pé 24.
24 ní Suraju.
Bẹ́ẹ̀ ni.
Ó dà.
Ẹ dákun torí Ọlọ́run. Ìkan Tajudeen Falọlá, ìkan Surajudeen Falọlá, Bashiru tiẹ̀ òun wà àti Rọ̀fẹ́ Abídèmí.
Ok, àwọn méjì yẹn wà ní
àwọn méjì kọ́lá kẹfẹ́ gbọ́n wọn sì máa pè wọ́n.
Kẹ̀kẹ́ ti láǹfààní, àwọn yẹn ò mọbi táwọn yòókù wọn wà.
Wọ́n mọ. Ṣé ẹ mọ̀ pé ọkùnrin àkọ́bí obìnrin ni? Ṣé ẹ̀dẹ̀rẹ́ yìí ọkùnrin yẹn láti ilẹ̀ lèmi fúnra mi mọ̀ pé ó le, ó máa ń dó tẹ̀gbọ́n ẹ̀ báyìí ni tó jóbìnrin. Ṣó ti yé yín? So tó bá dẹ̀ lóun lọ ibìkan, ìyẹn máa máa wò ó ni. Ìyẹn gan ti lọ lu bàbá wọn, ó ti lọ wá ń lu bàbá wọn, wọ́n ní kò wálé. So mi ò mo dẹ̀ wò pé
So àwọn ọkùnrin méjèèjì yẹn náà jọ lọ papọ̀.
Àwọn méjèèjì ó dà kan jọ rìnrìn wọn pọ̀, bóyá pọ̀tọ̀ dẹ̀ náà rìn, èmi ò mọ̀. Àmọ́ ọ̀rẹ́ mi sọ pé ó fà ọkùnrin kejì, ó fà á lẹ́yìn pé kó Na ẹ̀ ṣẹ̀dẹ̀ mọ̀ pé ti bí wà ń kékeré, èyí ẹ̀gbọ́n obìnrin ìyẹn ń pọ̀n yẹn kiri.
Fà dání.
Kódà dísìn, ọmọ Bàṣírù tó jẹ́ last born yẹn kò mójú tèmi, ojú àkọ́bí mi yẹn ló mọ̀, torí òun ló tọ́ ọ. Gbà tí mi sì ní kì í pè mí, ẹ̀gbọ́n ẹ̀ ló máa ń pè. Tí yẹn bá máa tó bá sọ̀rọ̀, ìyẹn ló ṣe máa sọ fún mi pa last born yín máa sọ báyìí, máa sọ báyìí. Wọ́n ní òkú mọ̀ pé wọ́n náà ló máa ń yà, kò mọ̀ ní yà. So,
Látìgbà tí ẹ ti wá kúrò lọ́gbà ẹ̀wọ̀n, 2016, ó ń lọ bí ọdún mélòó ẹ?
Bẹ́ẹ̀ni. Lọ bí ọdún 10.
Ilẹ̀ ti ta sí díẹ̀, ó ń lọ bí ọdún 10. Àwọn iṣẹ́ wo lẹ wá bẹ̀rẹ̀ sí mú ṣe? Báwo lẹ ṣe ń gbègbè sí ayé?
Tó, ẹ ṣeun. Kò síṣẹ́ tá a ṣe ní Mile 12 o. A lọ Mile 12 dánwò. Kódà mo kàn fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ nítorí nígbà tí mo wà ní prison, ìbá dálẹ̀ lójú àǹtí yẹn, mo dèrò Ìjàyè General Hospital tó jẹ́ pé kẹ̀kẹ́ arọ náà fi ń tì mí.
Kẹ̀kẹ́ arọ, wheelchair?
Bẹ́ẹ̀ mo sọ.
Kí ló ṣẹlẹ̀ nígbà lọ́gbà ẹ̀wọ̀n tẹ́ fi di ẹni tó ń fi wheelchair tì?
Bóyá Ẹ apa èmi gan tí ẹ mọ bá ṣe gbé mi dé Ìjàyè o, tọ́nà ni mo ti dákú, mo ti lọ, mo wá kù bí ìgbálẹ̀ báyìí. Nígbà tán dé hospital, mo lò tó 15 days. Wọ́n ní kíní hypertensive.
Okay, hypertension.
Ẹ̀hẹ́n, hypertension àti kíni tán ní sugar level yẹn. Méjèèjì.
High blood sugar. Ìyẹn ni bí diabetes.
sugar, Bí diabetes. Gbogbo ẹ̀ ó ṣàṣe mí náà nínú prison tán, sáré rush mi lọ sí outside hospital. Àwọn warders náà máa ń jókòó tì mí nínú hospital lọ́dún náà. Mo dẹ̀ lò 15 days tí wọ́n fi tọ́jú mi nínú hospital. Ìgbà tí ó dẹ̀ yá, wọ́n discharge mi, mo padà sínú prison lọ́dún náà náà. So ìgbà tí mo dẹ̀ jáde sí gbòòrò, kò sí nǹkan kan bí kí n lọ ṣalábàárù. Hospital yẹn dẹ̀ ni wọ́n ti sọ fún mi, wọ́n ní kí n má ṣe nǹkan tó le fa tó lé nǹkan tó lágbára, pé kí n má ní mo fẹ́ máa ṣe nǹkan tó ní agbára. Bá ní mo ti gbọ́, mo ṣáà pé ta ló fẹ́ máa fún mi lóúnjẹ. Mo lọ sí alábàárù Mile 12, ibi tí mo tún ti lọ ṣalábàárù ní Mile 12, èmi àti ẹrù bí bóyá kinní yẹn náà ni o. Mo kàn rí pé mo weak wá gbìrì lẹ́ẹ̀kan náà tí mo da ẹrù ẹlẹ́rù nù ní Mile 12, tòmátò Apẹ̀rẹ̀ tí wọ́n tún rọ́ mi lómi lé mi lórí ní ibẹ̀ pa.
Ẹ ṣubú lulẹ̀.
Ìyá àbúrò, ṣe é jẹun kẹ́ tó kún un lé ni? Ta mo fẹ́ sọ fún pé mi ì jẹun, pé ká ṣáà ṣiṣẹ́ náà ní ká lè rí owó. Mo bá dẹ̀ fi nígbà tó tún yá, mo tún ṣagbálẹ̀, mo máa ń gbálẹ̀ káàkiri.
Ẹ̀ ń bá àwọn èèyàn gbálẹ̀?
Mo ń gbà o. Kódà kó jẹ́rú ọmọ yìí, tó bá jẹ́rú ọmọ yìí ló gbalé, tó gba flat, mò ń gbà. Àmọ́ mo wá rí i pé agbára mi èlò náà wá tiẹ̀ wá ń fún mi. Ọlọ́run máa ìgbà míì ẹ máa pàdé aláàánú nínú àwọn ọmọ tẹ́ ń bá ṣiṣẹ́ yìí. Ìgbà míì ẹ nípa ẹ àwọn míì báyìí, wọ́n máa tún wọ́n tún lálí mi kan tiẹ̀ lálí mi pé ṣóun rán yín iṣẹ́ ni, ẹ máa fi àgbá yín máa ṣe kinní kan. Mo ní ẹ ò lẹ́bi, torí mo gbogbo ìgbà tí mo lò ní prison, ó yẹ kémi kan ti gbé nǹkan rẹ̀ ṣe. Tó bá jẹ́ pé àsìkò báyìí ni mo wá ń fi arúgbó tí mo fi ń sin ọmọdé. Àkọ́bí mi dẹ́ni, ó jẹ́ ọmọ tó láàánú, àmọ́ ọwọ́ tiẹ̀ náà, iṣẹ́ tó ń ṣe tó nǹkan wọ́n ń pè ní iṣẹ́ yẹn ní kòkó sàǹbà, wọ́n ṣẹ̀ máa ru báàfù kó tó fi tán. Nísìnyí ọmọ yẹn jáde secondary school sí ìrówó rán school. Àkọ́bí mi náà ni ṣó ni mo tún fẹ́ ro tèmi náà sí lọ́rùn. Ó mọ̀ pé mo wá ń bí kọ́dọ̀ ti pè mí tó bí ẹ̀ẹ̀mẹ́ta pé ṣé mo ti wá rẹ́ni tí mo wá pàdé. Mo ní mi tí ì rí wọn pa àwọn wọn láwọn ń bọ̀. Ó ti yé yín. So ìyẹn ló fi wá ló mo wá fi wá wò báyìí pé tí n bá tiẹ̀ rí owó, ẹ wò ó, ṣé kí n mú kí ni receipt tí mo ní máa fi hàn yín. Láti ẹ̀ làwọn Muslim kan ra freezer fún mi inú prison náà ti mọ̀ mí lórí pé kí n kọrin Muslim àbí kí n ṣe nǹkan náà ti gbé freezer tuntun ni. Ṣé wá láti ẹ̀yẹn báyìí, mi ò rí nǹkan tútù tà láti inú oṣù kẹjọ ọdún náà ti bá ní náà ò ti dá lọ́dọ̀ wa mọ́. Tí n bá tiẹ̀ ráàlú tí mo ra generator tí mo fi ń ta, tí mo dẹ̀ rí owó tí mo fi ń ṣiṣẹ́, wàláì súnmọ́ bí láì lẹ́sìláwà, ó ti tán. Tí n bá ti rí àánú kan ra generator fún mi, tí wọ́n dẹ̀ rí owó fún mi báyìí, kí n fi establish èmi fúnra ra mi, bí tí n bá jókòó sí, màá máa tajà mi, kò ní jẹ́ pé màá rí èlé màá tọrọ. Message dẹ́ ń jáde fún mi pé ẹ ṣe ẹni tó ń tọrọ, ẹ̀yin fúnra yẹn ẹni tó ń fún yàn ní má nígbà tí ò bá sí lọ́wọ́ mi, ṣé mi wà ní tọrọ ni? Ṣé kí n tún jalè ni àbí kí n lọ gbégbá aṣẹ́wó ni? Èló làwọn ọkùnrin ta ìfẹ́ fún yàn?
Wọ́n máa ní wọ́n máa gbé 2,000, 1,000. Ẹ dákun torí Ọlọ́run, ṣé yẹn nìkan tí wọ́n tó ń ṣe yẹn, wọ́n dẹ̀ máa jẹ yín jọ̀ kú jọ̀. Torí ẹ̀ mo fi rọra ń táwọn kàlítù, mò ń bọ́ náà mi dúró, mo fi rọra ń lọ. Nígbà tí kinní diabetes yẹn ṣe mí, ó lóògùn tán kọ fún mi, ó dẹ̀ lóúnjẹ tán ní kí n máa jẹ. Nígbà mo jáde, mo sọ pé olówó ni diabetes ń ṣe, kì í ṣe tálíkà. Ṣé gbogbo oògùn oúnjẹ tẹ́ ní kí n má jẹ yìí, ṣé mi lágbára ẹ̀ ni? Ìlágbára ẹ̀. Wọ́n ní kí n má jẹ̀bà rárá rárá, èmi jẹ̀bà. Mi tí mo dẹ̀ ti jáde kúrò ní general àwọn yẹn, mi ì débi àwọn oògùn òyìnbó wọn mọ́. Mi bá ń lọ ń sìn gan, máa tọrọ owó kẹ́ ẹ fún mi kí oògùn mi, ike oògùn àdìmẹ́nu mò ń dì tí mo fi máa pa oró diabetes lára mi tí ò fi dà mí láàmú. Bá ti ra àdìmẹ́nu 700 náà ń tà, ike rẹ̀ wà nù kínní.
Èwo náà ń pè ládìmẹ́nu?
Ṣé mo lè dìde?
Ẹ dìde mú. Ìtọ̀ màálù.
Nígbà tí mi lówó oògùn ẹ̀, oògùn òyìnbó Daoni àti Glucophage òǹrè àwọn tẹ̀blíkì náà máa ń ṣe. Òǹrè bí mi bá rà á ní seven hundred.
Bí àgúnmu ni àbí?
Àgbo, bí àgbo. Màá dì mẹ́nu fún bóyá 5 minutes, 3 minutes.
Ẹ wá tú dànù.
Màá tú dànù. Bó ṣe wà yìí, tí mo bá mu, tí mo bá dì, màá mu, mo lè mu mi ké tán. So gbogbo nǹkan tí mo bá jẹ tó yẹ kó dúró sí mi lá, mo ti tọ̀ dànù.
Ẹ fi sínú báàgì yẹn padà.
Torí ẹ̀ ni mo fi máa ń rà, ọjọ́ 5 mo fi ń lò.
Ẹ lè máa mu omi ilá náà.
Mo máa mú ìyẹn náà.
Ilá.
Mo máa mu omi ilá dáadáa. Àgbà tí mo wà prison mo ti mọ̀ yẹn. Mo máa mu omi ilá tí máa rẹ́ sínú kinní fúnjọ́ 3. Mo máa mú.
Ó lágbára. Ẹ kú yíyọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ tí ò dé o.
Bẹ́ẹ̀ ni. Ó wà ńbẹ̀.
Àbí ẹ rí àwọn
Ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀, Bọ́lá.
tí wọn ò tiẹ̀ mọ nǹkan kan pa tó gbé wọn dọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n sì kú sọ́hùn.
Ó wà ńbẹ̀.
So ẹ̀yin ẹ ṣubú ṣùgbọ́n ẹ tún dìde.
Ó yọ Ọlọ́run. Alhamdulilayi.
Ọ̀rọ̀ yín tọ́pẹ́.
Alhamdulilayi.
N tí màá kàn rọ̀ yín náà ni pé nísìnyí tẹ́ ẹ ti wà nígboro, kẹ́ ẹ máa ṣe rere,
Wàláì.
kẹ́ ẹ má fààyè gba èké tàbí irọ́.
Wàláì.
Òdodo ní kẹ́ ẹ dúró lé lórí. Bí èèyàn bá dúró lórí òdodo, bó pẹ́ bóyá, Èdùmàrè ó gbónítọ̀hún lékè. Bó pẹ́ bóyá, Èdùmàrè á gbé onítọ̀hún ga o.
Allah.
Ìyẹn ni tí mo fẹ́ sọ fún yín. Ó dà, ṣé ó pe account number yín fáwọn èèyàn tí wọ́n bá fẹ́ ràn yín lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Ok.
0062233984.
Báǹkì wo?
Sterling Bank.
Orúkọ wo ló máa gbé wá?
Táwàkálítù Fálọlá.
Ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún wọn, account number wọn náà ti pè yẹn. Ṣùgbọ́n o, àìbá mọ̀ tó bá fẹ́ rú yín lójú, ẹ láǹfààní àti kàn sí ìkànnì wa láti béèrè ìbéèrè nípa àkáǹtì wọn. Bó bá ṣeé ṣe tẹ́ ẹ fẹ́ fowó síbẹ̀, nítorí n tá a ti mọ̀ nípa ẹ̀ ni pé kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àkáǹtì yín?
Owó kíákíá kíákíá àbí náà kò gbowó púpọ̀, fifty thousand.
Nítorí pé wọn ò tí wọn ò tí upgrade àkáǹtì ọ̀hún débi tí owó gidi lè wọbẹ̀. Ẹnikẹ́ni tọ́lọ́run bá fi sí lọ́kàn láti ràn wọ́n lọ́wọ́, ẹ lè kàn sí wa. Bó bá ṣe ń lọ, à á lè máa fún yín ní èsì bóyá wọ́n ti open àkáǹtì míì ní o, tàbí wọ́n ti rí àtúnṣe ṣe sí àkáǹtì wọn yẹn. Ìyẹn ni ìdí tá a fi ní kó lè yé yín dáadáa. Ẹ phone number tẹ́ lè fi kàn sí wa ti wà ní orí amóhùnmáwòrán tẹ́ ń láǹfààní àti wò yìí. Tó a bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún yín lórí ọ̀fẹ́ àti jáde síta kúrò lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Láàárín àsìkò tẹ́ wá wà lọ́gbà ẹ̀wọ̀n, àwọn ẹ̀kọ́ wo lẹ rí kọ́? Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tẹ́ tún wò pé lè tún ju tiyín lọ? Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tẹ́ tún wò pé torí wọ́n ní lọ́gbà ẹ̀wọ̀n tí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn bá ti, tí àwọn èèyàn bá ń dé, pé wọn kì í lè parọ́ mọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ni pé ohun tó gbóhùn débẹ̀ rèé o, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ rèé o.
Wọ́n lè parọ́, irọ́ kí wọ́n Bẹ́ẹ̀ ni. Wọ́n tiẹ̀ gbọ́dọ̀ sọ ohun tó gbé wọn dọ́dọ̀ ru wa.
Kí làwọn ìrírí ẹ fún wa ní àwọn ìrírí torí àwọn ọmọ tó ń dàgbà bọ̀ tó ń wo fídíò yìí lọ́wọ́, kí wọ́n kẹ́kọ̀ọ́, Kí wọ́n kẹ́kọ̀ọ́.
Ọlọ́run. Ìmọ̀ràn tẹ́mi kàn fẹ́ fún gbogbo àwọn èèyàn mi pátápátá Gbogbo àgbálá ayé, torí mi gbọ́dọ̀ sọ pé Nàìjíríà nìkan, gbogbo àgbálá ayé. Ìmọ̀ràn tí mo fẹ́ fún yín ni pé àwọn ọmọ wa, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa lásìkò yìí. Àwọn ọmọ wa kán má kẹ́gbẹ́kẹ́gbẹ́, nítorí tẹ́ ẹ bá dénú prison, ọkùnrin ló pọ̀ jù. Tán bá pe lock-up ọkùnrin gbà mí báyìí, bẹ́ẹ̀ dẹ̀ ni ìyá mi dẹ̀ ń wọ́ ọmọ kiri ń ta, inú ẹgbẹ́ wọn náà dẹ̀ máa wà tí ìyá rẹ̀ ò ní mọ̀ pé inú ọgbà ẹ̀wọ̀n ló wà. Ẹlòmíì, wọn á ní ẹ lọ wo prison Abẹ́òkúta prison yìí sìn, tán bá da prison tó wà lógùn State, ó tó mẹ́ta. Tán bá mú Ọ̀bà prison, wọ́n mú Bàrà prison, wọ́n mú Ìjẹ̀bú Òde, wọ́n mú Ṣàgámù, Sunday Ògùn State kan ló wà. Tán bá wá ka gbogbo lock-up Bàrà lásán wípé ọkùnrin gbà mí báyìí, máa ní Ọlọ́run, kí ló dé? Kí ló dé? Ọkùnrin ló pọ̀ jù. Ẹ dákun, gbogbo ẹ̀yin abiyamọ ayé pátápátá, ẹ ní sunkún lórí ọmọ o, ẹ dẹ̀ ní rí dààmú. Àwọn ọmọ yín máa ṣe fún yín jẹ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ, ẹ jẹ́ ká tọ́jú wọn, torí tá a bá tọ́jú ọmọ, Ọlọ́run, wọn ò ní mọ̀nà ibẹ̀ yẹn o, wọn ò ní mọ̀nà ọgbà ẹ̀wọ̀n o. Oríṣiríṣi ẹ̀kọ́ làwa kọ́ ń bẹ̀. Àtìgbà tí mo dẹ̀ ti jáde, mò ń lọ jẹ́jẹ́ mi ni, ìkọjá àyè mi, torí pé bẹ́ẹ̀ bá ń lọ lásán, tẹ́ ẹ sí tọ́, ó gbéyàn dọ́gbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ mo sọ, wọ́n bá péyàn ń lọ pé ẹ wá sí tọ́, ìtọ́ wá bá ẹni yẹn tó ń dákun má bínú, ó gbéyàn dọ́gbà ẹ̀wọ̀n. Àbí èèyàn kan bá gbá ẹ létí, tún kọ tòsì sí i, torí pé onítọ̀hún ti ń rúkú ẹ̀ kiri, ó lè jẹ́ nígbà tí wọ́n bá lóun fẹ́ dá tiẹ̀ padà ló máa wó lulẹ̀, wọ́n ò ní bẹ̀rẹ̀ gbé e ni. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe ilé ayé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú, ẹ ní mọ̀nà ọgbà ẹ̀wọ̀n o, ẹ ní mọ̀nà ọgbà ẹ̀wọ̀n o. Ọgbà ẹ̀wọ̀n ò ṣe nǹkan rí o. Ajá gan, ẹ gbọ́dọ̀ bẹ lọ́rùn rẹ̀ kó lọ ọgbà ẹ̀wọ̀n o. Talkless àwọn èèyàn, torí Ọlọ́run, ẹ dákun, ẹ̀yin ọmọ gbogbo àgbáláyé ni mo bẹ̀, ọlọ́kùnrin lóbìnrin, ẹ ṣàánú. Bí wọ́n bá ra ẹlẹ́wọ̀n, èmi fúnra mi sọ pé tí n bá jáde, àwọn tí yàn ń ṣàánú fún ni lẹ́lẹ́wọ̀n, wàláì. Tó àwọn olówó mi, ó yẹ kán máa lọ ṣàánú prisoner ni, nítorí tẹ́ bá dé, tẹ́ bá lọ wo ẹlẹ́wọ̀n prison, ẹ máa káàánú àwọn tán dẹ̀ mọ̀ mọ̀, àwọn tán mọ̀ mọ̀. Ẹlòmíì báyìí, ẹni tó bá tiẹ̀ ní visit, ó máa dà. Ẹlòmíì ò ní visit rárá, tó jẹ́ pé ńgbà tí mo wà ń bẹ̀ gan, mo máa nú tí mo máa ń ṣe, tí máa ní ó yá, ẹ gba búrẹ́dì, ó yá, bóyá oúnjẹ, ó yá, ẹ lọ jẹ, bóyá oúnjẹ ti tèmi tán bá gbé wá fún mi tí nǹkan máa júra mi sáwẹ̀, máa ní ó yá, ẹ gbà, ẹ lọ jẹ. Wọn lálàjà táwọn ebi ń pa wọn, máa ní ó yá, mọ́mí, ẹ bá mi ta búrẹ́dì fún wọn. Àmọ́ ó tó nǹkan tí mi fi fẹ́ kán rí mi, torí pé kò ní dáa kí n má lè náwó sí wọn, torí pé kò sí nǹkan
Nígbà tí mo ní kẹ́ dúró dè mí lẹ́nu ọ̀nà prison.
Bẹ́ẹ̀ ni, mi fẹ́ wọ́n bá rí mi, wọ́n máa máa pariwo mi ni.
A fẹ́ mú yín wọlé ká fi fìdí ẹ̀ múlẹ̀ pé ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Ó tọ́ ni O, ó tọ́ ni o. Ẹ máa gbogbo wọn gan, ẹ máa máa rí tán máa ní Alájà Táwà, Alájà Táwà. So ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká láàánú.
Nínú àwọn obìnrin tí ó ń wá sí ẹgbà ẹ̀wọ̀n ńgbà yẹn, ṣé ọ̀dọ́ ló pọ̀ jù ní àbágbàlagbà?
Ṣé nínú àwọn inmate?
Tó jóbìnrin.
Ah, arúgbó wà o. Arúgbó kan tiẹ̀ wà, igbó ní ìyá Ìjẹ̀bú tá à ń tiẹ̀ igbó náà, case igbó ni o. Ó dẹ̀ lò 15 years. Àjùmọ̀gbòbí náà ló fún un lẹ́wọ̀n. Ìfilẹ̀ Àjùmọ̀gbòbí ló kọ́kọ́ fún un náà lẹ́wọ̀n, 15 years ni. Ọmọdé náà dẹ̀ wà ń bẹ̀, àwọn bíi ẹmọ 20, 22 wọ́n wà ń bẹ̀.
Nínú ìrírí yín pẹ̀lú, torí ẹ jọ máa bá wọn bára yín sọ̀rọ̀ ní ibẹ̀, béèrè ìbéèrè lọ́wọ́ ara ẹni. Ní tẹ́ bá ní kẹ́ wo sàkún ẹ̀, kí ni tó gbé ọ̀pọ̀lọpọ̀ obìnrin dé ọgbà ẹ̀wọ̀n jù?
Ah, nítorí máa gbọ́n bí wọ́n tóbìnrin máa pọ̀ gan-an. Ẹlòmíì sí ọ̀dà ẹ́sìdì lọ́kọ lórí ni, nítorí pọ́kàn fẹ́ yàwó mi.
Irú àwọn case yẹn pọ̀ dáadáa.
Ah, mo sì béèrè, wọ́n sì ló wà bẹ́ẹ̀ báyìí. Wọ́n dẹ̀ fún un condemn. Èyí kan náà fún ọkọ ìyàwó rẹ̀, ọkọ rẹ̀ fún tán tíjọ bímọ tó dàgbà ní tọmọ ti wà ní yunifásitì, òun náà dá ẹ́sìdì lé ọkọ ẹ̀ lórí náà ni.
Condemn náà nàná fún lòun náà gbà lójú mi bẹ́ẹ̀.
Irú àwọn case míì wo ló tún common?
Àwọn case ìjà náà ni, bóyá girl kan, boyfriend ẹ̀ ó sunlé rẹ̀, boyfriend kú kílẹ̀ tó mọ́. Ṣebódà ẹ̀ kó pé àwọn ẹbí rẹ̀, ó lóun fẹ́ lọ sìnkú wọn, ó rù lọ́nú igbó fún rẹ̀. Báwo àwọn ọlọ́dẹ ṣe mú un nìyẹn.
Lóbìnrin bìnrin.
Lóbìnrin bìnrin. Báwo àwọn ọlọ́dẹ ṣe mú lọ́dún náà nìyẹn, tó ń gbé dé station, tó náà fi wà ń bẹ̀. Case oríṣiríṣi máa ní, torí ẹ̀ báyìí tí n bá jókòó báyìí, máa máa wò, nítorí máa ní ntójú tèmi ti rí. Mo máa ń sọ fún yàn, máa ní ntójú tèmi ti rí ìgbésí ayé, torí ẹ̀ lẹ́ fi máa rí sí mi ìdá sí, màá kàn fọwọ́ sí lè rán báyìí, nítorí èmi ti kẹ́kọ̀ọ́. So èèyàn lè máa jà gan sí kí n lọ, torí mo rẹ́ni tó lọ jà, tó ń jà, tó ń jà, tó wá ní àwọn fẹ́ lọ wòran, òun fẹ́ lọ wòran àtùpà tán jù báyìí, ẹni tó lọ tí wọ́n ń jà, orí àtùpà rẹ̀, iná mú mọ́lẹ̀ báyìí, iná tó mú mọ́lẹ̀, ẹni tó lọ làjà náà gbé dé prison. Ẹni tó lọ wòran ìjà náà gbé dé prison, wọn lòun lójú náà lu àwọn tó ń jà ní Asabella. Oríṣiríṣi experience. Bẹ́ẹ̀ bá ti ń ro ti yín báyìí, làwọn míì ò tún gbé tiwọn dé. So àti máa ló fi máa dàbí pa àmọ́ mọ gbogbo nǹkan, torí tí èmi bá ti ń ro iye case igbó tán fi kan èmi, lẹ́lòmíì náà tún sunkún dé. Nígbà tí ìjọ kan tí àwọn mú ìyá kan dé, ó lẹ́ran ẹlẹ́dẹ̀ ló ń tà, ìyá arúgbó jọ̀kújọ̀kú tó nírun funfun lórí. Àánú ìyá yẹn máa ń ṣe mí gan, mi ì fẹ́ kó ṣiṣẹ́. Màá ní káwọn gbáke ẹni tán fi jẹ gbákejì mi, yíbò dẹ̀ làwọn èèyàn olórí burúkú, human traffic ní case tiwọn tó gbé wọn dé ibẹ̀. Adájọ́ yìí náà ló dájọ́ fún wọn, 7 years ló fún human traffic. Èmi tí èsè mi mo ta gbó fún mi láìvà, àmọ́ àwọn yẹn ti serve, wọn ti lọ tiwọn. So ìyá arúgbó wọn ló lórí pẹsẹ slap ńbàdàn, bí mo tán pè ní slap ńbàdàn, ó lẹ́ran ẹlẹ́dẹ̀ ló ń tà, wọ́n dẹ̀ lọ́kàn èèyàn nìyá tà. Oríṣiríṣi case la ti rí. Ibẹ̀ náà la wà tán ti ṣe bail ìyá tó ti lọ, táwọn onígbó wà ń bẹ̀. Ẹ wò ó, Ọlọ́run ṣàṣàánú wa, pọ́nlẹ́kẹ́lẹ́ dá wá jẹ́ aráàánú gbà.
Tó túmọ̀ sí pé ọ̀pọ̀ nǹkan míì táwọn téèyàn míì ń ṣe nígboro tó mú jẹ tí ò rí bí ẹ̀ṣẹ̀, ẹlòmíì ti ṣe tó ti yíwọ́ fún un.
tó ń dẹ́gbẹ́ wọn Dáadáa, orí ni gbogbo nǹkan, orí ni wò ní takò wá ni. Ọlọ́run kó ṣàánú ni.
Ẹlòmíì bá yàn jà nígboro tí ó tiẹ̀ tún ń na yẹn tí ó dákú, wọ́n á tún gbé lọ hospital, ara ẹ̀ ó yá, yóò tún máa rìn kiri.
Dáadáa, yóò tí ó máa ṣe fangada káàkiri.
Láì mọ̀ wípé n tó ṣẹlẹ̀ sóhun yìí ti gbé ọ̀pọ̀lọpọ̀ míì di Ẹ̀wọ̀n tán tiẹ̀ ti kú sọ̀hún.
Ọgbà ẹ̀wọ̀n. Ẹ wo bá.
Ó dà ẹ, kí ni nǹkan tí ẹ fẹ́ káwọn èèyàn lù tí wọ́n wà báyìí kí wọ́n ṣe fún yín?
Gbogbo ọmọ àgbáńlá ayé, ìrànlọ́wọ́ lèmi fẹ́ o. Ìrànlọ́wọ́ ni mo nídìí lọ́wọ́ yín. Bí n ṣe máa jẹ́ èèyàn tèmi gan tí n lè máa fún yàn, tí n lè máa ṣàánú, tí n máa jẹ, tí n máa mu, tí n lè fi tó àwọn ọmọ mi, ó ní o. Ẹni kẹ́ fi ṣàánú èmi o. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú o. Ẹ ní rárìn fẹsẹ̀ sí tọmọtọmọ, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dì tọmọtọmọ o, tọkọtẹbí, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò èmi, ẹ ṣíjú àánú wò mí, ilẹ̀kùn àánú ó máa ṣí sílẹ̀ fẹ́yìn náà. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà. Ọlọ́run dẹ̀ fún mi ní ẹ̀bùn, mo sì lè kọrin díẹ̀.
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Ah.
Ó yẹ, ẹ fún wa lórin.
Mo sálámọ̀ kí n tó wọlé, mo sálámọ̀ kí n tó wọlé wá, mo sàsálà tún fánà bí mi Adéwálé. Mo ṣe mọ́ rí abábìkún fẹ́yìn màmá mi, fẹ́yìn bàbá mi, àtẹ̀yìn olólùfẹ́ mi pátápátá. Mọ̀rí abábìkún o, ẹ̀yin kan sára sọ̀lọ́run ọba, ṣẹ́yìn kan sára, èmi kan sára sọlọ́run mi, èmi kan sára, ṣẹ́yìn kan sára o. Ọba tí ó dójú àdúrà tiwa, àwa kan sára. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, mo ṣàfọmọ́ Fadéwálé Ànábì Muhammad mi, bàbá Fatimata o, bàbá Rukayatu mi, ọmọ Aminatu mi, ọkọ tí Kàdíjà, sálátù fóníṣẹ́ ńlá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá mi sí, ó jẹ́ kí n rọ́dún tuntun láyọ̀, ṣẹ́yìn ń dúpẹ́.
Àwa náà ń dúpẹ́, à ń dúpẹ́.
Mansalam.
Mansalam.
Àyíra lè kọ́.
Tó ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí káfíkádé ìtẹ̀lẹ̀.
Táwa kan Yusuf Alọ́lá lórúkọ mi. Alájà Táwa ganan máa ń pè mí. Alájà ń tí ì lọ àjì o, àmọ́ mo ṣàwọn pé máyà ṣá ọ̀nà lọ́hùn, kò sí tọ́lọ́hún ò lè ṣe. Alájà Táwa Kálítù náà fi máa ń pè mí káàkiri ní gbogbo àwọn Mùsùlùmí. Mo dẹ̀ tún dúpẹ́, mo dúpẹ́ olóore mi kan, láàánú mi, àwọn méjì ni tí wọn ò fi mí lẹ̀ látìgbà tí mo ti dé láti prison, Alhaji Isaac Adékúnlé Adéyẹmí, olóore mi ni wọ́n. Wàràfà náà wù mọ̀nkánná alẹ́ àti Alhaji Ọ̀pẹ́lóyẹrú, dókítà alábẹ́rẹ́, wọ́n wà ládùúgbò mi bẹ́ẹ̀. Ọlọ́run á san yín lẹ́san rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń rántí mi, tẹ́ ń ṣàánú mi. Ọlọ́run á bá mi rán láàánú sí gbogbo àwọn ọmọ yín náà. Ẹ̀ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri àgbáńlá ayé, ìrànlọ́wọ́ tẹ́yin náà bá wá tún lè ṣe fún mi, ẹ ṣàánú fún mi, ẹ jẹ́ kí n lè jẹ́yàn, kí n lè rí ògo mi lò. Masalam.
Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí. Gbogbo ẹni tọ́lọ́run bá rán sí Alájà Táwàkálítù, ẹ ṣe bí Ọlọ́run bá ṣe fi sí yín lọ́kàn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Àní rí wàhálà o, àní rógun ẹ̀wọ̀n o, alákòóbá ò ní kó bá wa.
Àmín.
Ó dìgbà kan náà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on.
Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá.